Àtọ̀nà àdánwò.
Màtọ́nà àdánwò.
Àti àdàpọ̀n máa tán tí ìbànújẹ́.
Ìbànújẹ́.
Ọ̀yọ́ Aláàfin látòkè délẹ̀, ọ̀lẹ ni wá.
Ìwọ lálágbára. Ọlọ́run dákun máa tọ́nà àdánwò. Sàtí àdákùn máa tán tí ìbànújẹ́. Fáyọ̀ Aláàfin látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Àdélé ayé
làbá sọ́mọ́ níbẹ̀.
Ó di dandan.
Ayé la ó fi sí.
Àdélé ayé
làbálẹ̀ níbẹ̀.
Ó di dandan.
A ó fi sáyé lọ.
Ẹni rò kúrò wá látòkè délẹ̀.
Ó di dandan kó fi wá sáyé lọ. Ọlọ́run dákun máa tán lọ́dọ̀ wọn. Sàtí àdákùn máa tán ti ìbànújẹ́. Sọ̀yọ́ Aláàfin látòkè délẹ̀. Ọ̀lẹ ni wá, ìwọ lálágbára.
Bàbá wa ikú bàbá yèyé.
Kábíyèsí o.
Òkè Aláàfin.
Kábíyèsí.
Ìṣẹ́jú 5 náà lè lò mí ìsìnfẹ́ lò jù bẹ́ẹ̀ lọ.
Hayakumullah.
Ó rí i pé ibi mo jókòó sí ń bẹ̀ yẹn, gbogbo àwọn èèyàn wa lọ́yọ̀ọ́ wọ́n sọ fún mi pé bí n bá dìde pé kí n sálámọ̀ sáwọn lábẹ́ tẹ́ǹtì.
Hayakumullah.
Mo sì ní program kan láago 4 l'Ógbómọ̀ṣọ́.
Hayakumullah.
Bàbá wa ikú bàbá yèyé, mo kí i.
Bàbá.
Kí n tó padà sọ́dọ̀ bàtó rí páwọn náà mo fẹ́ kí. Mo kí His Excellency the Executive Governor of Oyo State, Engineer Ṣèyí Mákindé, tí bàbá wa Deputy Governor tí wọ́n ń ṣojú wọn, bàbá wa Barrister Bayo Lawal, ọlọ́kùnrin mọ́ṣẹ̀ járí pẹ́.
Allahumma àmín.
Mo fi ń kí gbogbo àwọn ìjọba tí wọ́n ń bẹ bí. Mo kí bàbá wa ààrẹ mùsùlùmí, mo fi ń kí aṣíwájú àti gbogbo àwọn olóyè mùsùlùmí ńláńlá. Mo kí gbogbo ẹ̀yin ààrẹ mùsùlùmí náà, mo kí tán ní ìsìn, ààrẹ mùsùlùmí of Yorùbá land, Edo and Delta, Bàbá wa Dawood Mákanjúọlá Dídàmà, mo kí yín.
Delta.
Mo fi ń kí aṣíwájú gbogbo mùsùlùmí àti gbogbo àwọn mọ̀yànmọ̀yàn.
Hayakumullah.
Mo kí gbogbo ẹ̀yin ọba aládé, mo kí yín púpọ̀.
Hayakumullah.
Ṣe rí bàbá wa Aláàfin, mo dúpẹ́ lọ́dọ̀ yín pé ẹ ṣe báwọn bàbá yín ti í ṣe.
Alhamdulillah.
Wọ́n ní yábìnà lẹ́bí àìkọ̀ọ̀dọ̀ ti dùn ní yá máa rí fún un.
Yabina lẹ́bí àìkọ̀zọ́ dúníyà máa rí fún.
Aláàfin, abukaka nalẹ̀ abina ìlbìládì abá.
Àbúkàkà nalẹ̀ abina ìlbìládì abá.
Nínú tí ó wà lórí ahọ́n wa ńlẹ̀ Yorùbá, òun ni pé ají ṣe bí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ kì í ṣe bí bàbá ẹnìkọ̀ọ̀kan.
Yabina lẹ́bí àìkọ̀zọ́ dúníyà máa rí fún.
Adé kan tí ó sì sọ pé òun ju adé Aláàfin lọ, àlọ́ ní ọmọ ọpa, kìí ṣètàn.
Àbúkàkà nalẹ̀ abina ìlbìládì abá. Àbúkàkà nalẹ̀ abina ìlbìládì abá.
Bàbá wa Aláàfin, nǹkan jẹ́ kí dáadáa rẹ̀ nínú ẹni tí wọ́n sọ lẹ́nu pọ̀ pẹ̀lú oyè máàmù Ọ̀yọ́ tẹ́ ẹ jẹ́ yìí, òun ni máàmù Ògbómọ̀ṣọ́. Mo jẹ́ Alájà Káúlà.
Yabina lẹ́bí àìkọ̀zọ́ dúníyà máa rí fún.
Kódà wọ́n sọ ọ́ débi pé mo gbé bàbá olówó wá bá Aláàfin, 50 million láti gbé fún yín.
Yabina lẹ́bí àìkọ̀zọ́ dúníyà máa rí fún.
N tí mo sì mọ̀ tó dá mi lójú dáadáa ni pé lẹ́yìn pé bàbá wa Aláàfin wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi, gẹ́gẹ́ bí gómìnà ti nífẹ̀ẹ́ mi, gẹ́gẹ́ bí deputy gómìnà ṣe nífẹ̀ẹ́ mi, bálájà wa Mọ̀nsúrà Sùmọ́nù tí wọ́n gba tèmi, tèmi náà gba tí wọ́n kọ̀ ìyá wa Aládùkẹ́.
Àbúkàkà nalẹ̀ abina ìlbìládì abá.
Lẹ́yìn yẹn, bàbá wa Aláàfin ò pè mí lórí fóònù.
Èmi náà pè wọ́n rí lórí fóònù. Kódà mi ní nọ́mbà bàbá, àwọn náà sì ní nọ́mbà mi.
أبوك كان لأبناء البلاد أبا.
Bàbá wa igi ogun wọ́n tún ṣe wá rí mi tí ìbá Aláàfin sọ̀rọ̀ rí lórí fóònù wọn lórí ẹ̀pẹ́ Aláàfin ẹjẹ́ ń bá wọn sọ̀rọ̀. Torí bẹ́ẹ̀, ìwọ tó o ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ gbé bàbá olówó wá sọ́dọ̀ Aláàfin tá a gbé 50 million fáláàfin, ìwọ nu Ọlọ́run.
Aláàfin. يا ابن الذي أيقظت الدنيا معارف.
Àṣé èèwọ̀ ni kéèyàn máa yàn ni? Mo wá mo mọ ẹni tó di ìmáàmù Ọ̀yọ́ tí wọ́n jálájọṣe mi, tí wọ́n jọ ọ̀rẹ́ mi, ṣé èèyàn túmọ̀ sí pé mi mo fi wọ́n jẹjẹ bọ́lọ̀ ni?
أبوك كان لأبناء البلاد أبا.
Aláàfin, ẹ máa ń dá iṣẹ́ tó dáa jù tẹ́ ẹ fi fi ìtàn tó dáa lélẹ̀ lọ́yọ̀ọ́ ni pé nígbà tí mò ń ka lẹ́tà tẹ́ ẹ fi síta, press statement yín tẹ́ ẹ fi yan ìmáàmù, ẹ kọ síbẹ̀ categorically wípé àwọn screening committee, ẹ tún jẹ́ yíwá pẹ̀yìn gan kọ́ ẹ láwọn screening committee iṣẹ́ wọn lẹ ṣiṣẹ́ lé lórí. Aláàfin, Ọlọ́run jẹ́ ó dáa fún yín o.
أبوك كان لأبناء البلاد أبا.
Ìtàn tá a fi lélẹ̀ ń bẹ̀ ni pé kálukú tún ti mọ̀ ní ìsìn pé lọ́yọ̀ọ́ Aláàfin o, bẹ́ẹ̀ bá yan lè mọ́mọ́ àmọ́ yan ṣúra ni.
حياكم الله.
Ẹ má jẹ́ káláàfin nìkan dá ṣe, ẹ pa àwọn mùsùlùmí náà kan dá sí i, kan dá sí i. Dídá sí tí wọ́n dá sí i ló sọ yín da lápọ̀nlé, ló sọ yín dẹni iyì, ló sọ yín dẹni ẹ̀yẹ, ló sọ yín dàpéwò, ló sọ yín di gbogbo ẹni tí gbogbo àwọn mùsùlùmí ọmọ bàbàrà.
يا ابن الذي أيقظت الدنيا معارف.
Kábíyèsí, onífẹ̀ẹ́ yín pọ̀ gan tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ẹkú ti wá di sweetheart mi.
أبوك كان لأبناء البلاد أبا.
Ìbá mo sọ pé Aláàfin di sweetheart mi. Aya bá wá rẹ́rìn pé ṣọ́ọ̀gbọ̀n ọkọ mi ni.
أبوك كان لأبناء البلاد أبا.
Ẹjọ́ gbogbo ẹ̀yin ọba yòókù ẹ̀kọ́ sí Aláàfin bọ́ba tí ń rí ni wọ́n rí.
يا ابن الذي أيقظت الدنيا معارف.
Torí bí Aláàfin, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún yín.
Àmín, àmín.
Ẹ lò tí ó pẹ́.
Àmín.
Ẹ ní wó.
Àmín.
Àga yín ò ní gbóná máa yín.
Àmín.
Adé orí yín ò ní sí.
Àmín.
Ọlọ́run ò ní yọ yín.
Àmín.
Èèyàn ò ní yọ yín.
Àmín.
Gbogbo ẹni tó bá sọ pé kùbi tẹ́ gbégbà àfàsí kóòtù Ọlọ́run.
Àmín.
Ayaba, ayaba, mo kí yín pọ̀ gan. Ẹ léde torú. Nítorí pé Ọlọ́run ṣe yín ní ìyá wa tó dáa ni. Wọ́n lè láwọn ọ̀fẹ́ pé bí ẹ ń lọ ọkọ mi ń fẹ́.
Bẹ́ẹ̀ni.
Bíyàwó bá lóun ọ̀fẹ́ kò sí ń tá a ṣe.
Hayyakumullah.
Torí bẹ́ẹ̀ mo kí yín ayaba, ọlọ́kọ̀ mọ́ṣàbá inú ilé yín ò ní dàrú.
Àmín.
Èmi fẹ́ ká láàfin ni o. Lẹ́yìn Aláàfin tí mo kí ẹjẹ́ orójú ìyá mi Aládùkẹ́. Alájà Mọ̀súrà Sùmọ́dù, ẹ ṣeun, ẹ ṣeun, ó yé mi, ó yé yín, ó sì yé mi, ẹ ṣeun, ẹ ṣeun màmá, ẹ ní ṣubú o.
Ṣé o. Àmín.
Ṣe rí bàbá wa Aláàfin, nínú tí mo rí lára ìyá wa Mọ̀súrà Sùmọ́dù ní ìsìn, mo ti rí pẹ́ o, ṣùgbọ́n mo wá confirm ẹ̀ lórí ìrìn àjò yìí wípé ní Nàìjíríà bá a bá fẹ́ yan ìyá àdínní of Nàìjíríà, Alájà Mọ̀súrà lọ́tọ́ sí of Nàìjíríà, ilé ti Yorùbá land lọ, tí wọ́n ṣe Yorùbá land lọ.
Hayyakumullah. Nàìjíríà ní.
Torí pé wọ́n ṣe takuntakun. Ẹ̀yin náà ní ṣubú.
Àmín.
Àárín èyí àtàláàfin ò ní dàrú.
Àmín.
Ó ti tòkò ní bàjẹ́.
Àmín.
Wàlá aláhàólà
Wala quwwata illa billahi aliyyil azim.
Mo fẹ́ dá wákà kan bá láàfin. Náà ṣé bàbá ìmọ̀mọ̀ rẹ̀ wọ́n ti ṣe wáàsí fún màmú.
Hayyakumullah.
Wọ́n ti ṣe wáàsí fún kí n bá wọn sọ̀rọ̀.
Àdúrà ni àdúrà.
Kí n ṣàdúrà fún ẹ̀hẹ̀n. Ẹ̀ bàbá wa ìmáàmù nínú ìjọ rẹ̀ yìí kàn wáyé. Ẹ wá jẹ lè mọ́mọ̀ láti wá ṣiṣẹ́ Ọlọ́run ni. Wáàsí tí wọ́n ṣe fún yín yẹn, ọba àlékè ọlá ó jẹ́ wúlò fún yín.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Wala la hawla wala quwwata.
Illa billahi aliyyil
Kọ́kọ́ sọ fáláàfin pé yíyẹ ní yẹyẹ lé ayọ̀ bá kalẹ̀. Rírọ̀ ní ràdàbà
àrọ̀bá lọ́rùn.
Aṣọ lékelèké
kì í dọ̀tí ọwọ́ la ọba àtòkè.
Ẹni fáláàfin yíyẹ ní
yẹyẹ lé ayọ̀ bá kalẹ̀.
Rírọ̀ níràdàbà àrọ̀bá lọ́rùn. Aṣọ lékelèké kì í dọ̀tí. Ọwọ́ ọ̀la ọba àtòkèrè.
Ọba wa tí a wí, ọba wa ti dé. Onílé pọ́n balẹ̀ ànílága. Bálejò kan ọba
Balẹ̀ àrìrọ̀rùn.
Àwa tá ń pọ́n balẹ̀ ká máa ṣòfò ọmọ.
Ìyẹn ní yẹyẹ lé
Ayọ̀bá kalẹ̀.
Irọ́ ní ràdàbà àrọ̀bá lọ́rùn. Aṣọ lékelèké kì í dọ̀tí. Ọwọ́ ọ̀la ọba àtòkèrè.
Ìwọ tó ń pè wá lárọ́bà bí òun á dáadáa.
Ó mọ̀ dáadáa ni o.
Ẹni tó lè pọ́n ọba létò àwa ò sí.
Allah.
Ẹni tó mọ ọba lé pọ́n àwa àfà, àwa ìmọ̀wà kan ò sí láyé, àwa là ń pọ́n ọba lé jù.
Allah.
A mọ iye ọba, a mọ ìtumọ̀ ayé wọn.
Ah, bàbá Aláàfin.
Ah, bàbá Aláàfin ní ẹ fún mi lówó.
Owó.
Gbà arówó náà má yọ ọ́nbẹ́ o.
Àyà kún ńlá.
Aláàfin. A mọ iye ọba ń pọ̀ gan o.
A mọ̀ púpọ̀.
A mọ̀ ọba sì mọ ọba ń pọ́nlé dáadáa o. Ọlọ́run ò ní jí ẹ ṣubú.
Àmín.
Bàbá Imam, Ọlọ́run ò ní jí ẹ jábọ́.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Ẹ ṣe tí ó pẹ́.
Àmín.
Á jọ pẹ́ fúnra wa.
Àmín.
Á jọ pẹ́ fúnra wa lóògùn Ọlọ́run.
Àmín.
Ah, ta ló lélẹ̀? Alájà Ajísafẹ́.
Allah.
Alájà Ajísafẹ́. Ẹ olórí ẹbí, ẹ ṣeun. Ọlọ́mọṣẹ́ máa ń dúró tì í. Wọlẹ́lẹ́ arówó náà máa wá wákà kan fún bàbá wa ìmámù.
A tù yín lára.
Bàbá ìmámù. Àtúwẹ́ lára o.
Lára o.
Arọ̀ ẹ̀ lọ́rùn.
Lọ́rùn.
Ìmámù Ọ̀yọ́, àtúwẹ́ lára.
Lára.
Ẹni máa kò jẹ́ ń fàì. Arọ̀ ẹ̀ lọ́rùn.
Lọ́rùn.
Àsìkò tí ó jóyè yìí. Àtúwẹ́ lára.
Àmín.
Àwa
Àtúwẹ́ lára.
Ará Mùsùlùmí Ọ̀yọ́, ẹ ṣe.
Arọ̀ ẹ̀ lọ́rùn.
₦50,000, ẹ ṣe.
Àtúwẹ́ lára.
Arọ̀ ẹ̀ lọ́rùn.
Àsìkò tí ó jóyè yìí, á tù ẹ́ lára.
Torí pé l'Ógbómọ̀ṣọ́ táwọn ti wá bàbá wa ìmáàmù àná.
Ó tún wá lára.
Ìmáàmù wa níjẹta.
Ó tún wá lára.
Ìmáàmù wa níjẹrin.
Ó tún wá lára.
Ìmáàmù wa níjàrún.
Ó tún wá lára.
Ìmáàmù wa níjẹfà.
Ó tún wá lára.
Ìmáàmù wa níjẹjẹ.
Ó tún wá lára.
Àwọn náà èmi fúnra ara mi ìmáàmù ẹlẹ́kẹtàlá.
Ó tún yìí lára. Àsìkò tí ẹ lóye yìí, á tún ẹ lára.
Kí n tó lọ jókòó, ìmáàmù Ọ̀yọ́, èèyàn máa ń mọ oore ní o. Ṣé rí gbogbo àwọn tó náà ń lò sábàbí fún yín tẹ́ ẹ fi dáàyè yìí? Ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn láìlákẹ́sì máa ṣe dáadáa fún wọn. Ìkan gbòógì láláàfin o.
Láàfin.
Ẹ máa dúpẹ́ kẹ́ ẹ mọ́ọ́rẹ́. Alájà Mọ̀súrásù Mánùnú, ẹ máa dúpẹ́ kẹ́ ẹ mọ́ọ́rẹ́. Gbogbo àwọn Ọ̀yọ́, ẹ máa dúpẹ́ lọ́dọ̀ wọn kẹ́ ẹ mọ́ọ́rẹ́. Kí lẹ́ fi mọ́ọ́rẹ́? Ẹ máa bàbá wa jẹ́ ogún.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́ wọn kẹ́ ẹ mọ́ọ́rẹ́. Ẹ wò l'Ógbómọ̀ṣọ́, gbogbo bí lèmi tí máa pariwo Èjìdé káàkiri. Aláàjì Èjìdé, Alkhalifa Mansur Abdulhamid.
Èjìdé.
Ayọ̀adé Motúnráyọ̀ Èjìdé. Kí ló dé tí mò ń fi pariwo ẹ̀ káàkiri? Ẹ̀yin náà máa pa gbá bọ́ọ̀lù l'Ógbómọ̀ṣọ́.
Allah.
Àwọn àsìkò kan wà, gbogbo pléyà tán fíìdì.
Allah.
11 players tá a kó lọ. Gbogbo wọn tán pátá, àrí pléyà kankan máa ń kejìdé nìkan fíìdì.
Allah.
Èjìdé wá defend. Òun ni goalkeeper, òun ni midfielder, òun ni striker. Aláàfin, lo and behold, ẹnìkan kan ò sì score.
Allah.
Èjìdé nìkan wá ń dá score. Nígbà tó wá ní pé Èjìdé win ní òun nìkan, àwọn mìíràn wá ń wọlé padà pé Ẹjọ́ ẹ má jà ní Èjìdé nìkan dà.
Àwọn ní striker.
Torí bẹ́ẹ̀, ariwo tí mò ń pa lórí ọ̀rọ̀ Èjìdé ń tọ́fà nù ó. Ẹ̀yin náà wà á mọ́ọ́rẹ́ Èjìdé, Ọlọ́run ò ní jí ẹ ṣubú.
Àmín.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Ẹ ní wálẹ̀.
Àmín.
Wàlá láhàùlà wàlá quwwata.
Illa.
Ní ìsìn báyìí. Bó ti jáde, subhana rabbika.